ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. عباد الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àkí Ọlọ́run ayìn ọba ọ̀gá àgbà, ọba alágbára lórí ayé, ọba tí ń fún wa tó, ọba náà ni adúpẹ́ fún. Àwọn tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run kó dákun kó sàlékún kí Ànábì wa Muhammad. Kí Ọlọ́run wá tara sọ̀látù tí a ṣe yìí kó sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ohun tá a fi ń jẹ́ èèyàn láyé, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ lára ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Lẹ́yìn ọpẹ́ tá a ṣe àti àsọ̀látù, àkí gbogbo àwa tí a ti ń kọjá sórí ètò yìí ní gbogbo ìgbà, a kí yín pé ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kú iṣẹ́, Ọlọ́run yóò san kó lẹ́san olóore. Àwa kí ẹni wa pàtàkì pàtàkì, àwọn dòkítọ́rù wa tí Ọlọ́run gbé wọn sí ìjánu iṣẹ́ yìí tí wọn ò jẹ́ oyin gẹ nígbà kan rí. A kí wọn pé wọ́n kú ètò, Ọlọ́run yóò bá ṣàlékún dáadáa wọn. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn olùgbọ̀wọ́ láti ọ̀dọ̀ ẹni wa pàtàkì pàtàkì, àwọn tí wọ́n ń ṣe ìnáwó iṣẹ́ yìí tí fi ń ṣe sí, a kí àwọn náà. Ọlọ́run má yọ ìfẹ́ iṣẹ́ yìí kúrò lẹ́mìí yín o. Ọlọ́run kó bá ṣàlékún àrísìkí àti ìkẹyìn àti àlàáfíà àti ẹ̀mí gígùn yín. Kọlọ́run bá ṣàlékún ìmánì yín. Kọlọ́run kó wá san yín ní ẹ̀san olóore níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Gbogbo wàhálà yìí tí ẹ̀ ń ṣe sójú ọ̀nà tọ́lọ́run, Ọlọ́run bá fi ṣe kí àti ìgẹ̀ fún wọn bàbá nínú sàárè àti gbogbo àwọn tí wọ́n ti lọ láwọn òkú ìdílé yányán lọ́kùnrin wọn àti ní obìnrin wọn. Ọlọ́run kó àtàrà bẹ́ẹ̀ lọ́mọsá kẹ́ àwọn òkú ẹnì kọ̀ọ̀kan wa náà àtàwọn àfáà tí wọ́n kọ́ wọn kéwú, lọ́mọsá kẹ́ni kọ̀ọ̀kan láwọn tí ó sì láyé mọ́, àwọn tó kù láyé, Ọlọ́run bá ṣàlékún gbẹ̀mí àti àlàáfíà wọn. La ilaha illallah. Mo wá tara bẹ́ẹ̀ kí gbogbo àwa tí Ọlọ́run fún ní yọ̀ǹda sí ojú ọ̀nà tá a wà yìí tí a máa ń nífẹ̀ẹ́ àti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè ní gbogbo ìgbà, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run tó ti fi ìfẹ́ bẹ́ẹ̀ sí yín lọ́kàn, Ọlọ́run ò ní gbà kúrò lọ́kàn yín láéláé. La ilaha illallah. Iṣẹ́ yìí lọ́dọ̀ yín ó ń jẹ́ nǹkan tí àwọn ọmọ yín àti tẹ́yìn náà tí ẹ máa tara rẹ̀ fi rí ìmọ́lẹ̀, tẹ́tara ẹ̀ mọ́ bí tí a kù sí nínú wà àti nínú ìjọsìn. Tó ṣe pé méjèèjì náà ni Ọlọ́run bùkátà lọ́dọ̀ wa, ó bùkátà ìjọsìn wa ká tún ṣe dáadáa, ó sì bùkátà ìwà tó dáa lọ́dọ̀ wa. Méjèèjì náà la fi di ẹni rí láyé àti ní alkiyama. Ọlọ́run kó dákun àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan yín títí mọ̀nà báyìí, Ọlọ́run má jẹ́ wọn ṣìnà láyéláyé o. Alágbára Ọlọ́run, àwọn tí ẹ̀ ń bá wí nínú wọn tí wọn ò tí ì gbọ́, Ọlọ́run tí ó fún àwọn tí bí létí gbọ́, Ọlọ́run sábà fún wọn náà létí gbọ́, Ọlọ́run sáyè wọn làákàyè látòbí Ọlọ́run, alágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí ètò Ẹbí ohun tí wọ́n ní abára wa sọ ní dèdè àsìkò tí a ń bẹ yìí, ẹ̀yin ìyá wa tẹ́ ń gbọ́ wa nílé àti bàbá wa tẹ́ ń gbọ́ wa àti ẹ̀yin ẹlẹ́gbẹ́ wa, ọ̀rọ̀ tí wọ́n ní amúwá sí ti gbọ́ ara wa, òun náà ni qimatul adl wal insaf fil umur. Qimatul adl wal insaf fil umur. Òun náà ni wọ́n tá ń pè ní ìṣedéédé, wọ́n tá ń pè ní déédé. Ẹ̀rí déédé, kí ni pàtàkì rẹ̀? Kí ni pàtàkì déédé àti ká ṣe mímá nínú gbogbo ohun tí a máa ṣe láyé, nínú wa wa, nínú ẹ̀sìn wa, nínú ìṣesí wa, nínú lọ́bọ̀ wa, láàrin ilé, lọ́jà, ní gbogbo àyíká ìta bá ń bẹ. Orí ọ̀rọ̀ yìí ni a ti bára wa sọ̀rọ̀ ní ìdásìkò tí a ń bẹ yìí. Ọlọ́mọsá sàlékún dáadáa ní kọ̀ọ̀kan wa. Ẹ rí i pé ipò tí dédé kó ní ìgbésí ayé ó pàtàkì, ó tóbi gan, ó tóbi púpọ̀. Inú Al-Qur'ani àyè pọ̀, àwọn àyà pọ̀ lóríṣiríṣi tí Ọlọ́run ti sọ̀rọ̀ nípa déédé. Lára náà ni wípé Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, inna Allaha ya'muru bil adl wal ihsan wa ita'i dhil qurba wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Lára àwọn àyà tí Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ nípa ká ṣe déédéé náà nù ni. Bá tún lọ ta tún bọ̀ nínú àwọn àyà míì, Ọlọ́run tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ya ayyuhal ladhina amanu kunu qawwamina bil qisti shuhada'a lillah walau ala anfusikum awil walidayn wal aqrabin yakun ghaniyan aw faqiran fallahu awla bihima fala tattabi'u al-hawa an ta'dilu wa in talwu aw tu'ridu fa inna Allaha kana bima ta'maluna khabira. Àwọn àyà pọ̀ lóríṣiríṣi inú Al-Qur'an tọ́lọ́run ti bá wa sọ̀rọ̀ dédé. Èyí náà ń tọ́ka lórí pé dédé ohun tó pàtàkì ni. Ibi tọ́lọ́run pàtàkì rẹ̀ dé ló jẹ́ kí Ọlọ́run kàrára rẹ̀, Ọlọ́run mú wá lọ́pọ̀lọpọ̀ lóòrèkóòrè inú Al-Qur'ani. Ẹ̀rí ló mú wá láwọn àyè púpọ̀ nínú àwọn súrà tó pọ̀ nínú Al-Qur'ani. Èyí ohun tó fún wa tá a fi mọ̀ pé déédéé ohun tó pàtàkì ni. Lára àwọn tó jẹ́ kí déédéé pàtàkì náà ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kà fún wa lọ́pọ̀lọpọ̀ nígbà tí ń ṣàlàyé nípa àwọn méje kan tí wọ́n máa bẹ ní abẹ́ bòjì Ọlọ́run lọ́jọ́ gbé dàlkìyàmà, lásìkò ìgbà tí kò wá ní sí jìmá, tí gbogbo ẹ̀ máa gbóná jẹyinjẹyin. Ẹ̀rí ẹni tí Ànábì wa Muhammad fi ṣe àkọ́kọ́ sallallahu alayhi wa sallam, ó ní al-imam al-adil, ẹ̀rí aṣíwájú tó jẹ́ onídéédé, al-adil tó jẹ́ onídéédé. Al-adlu déédé ni ohun tí abùkátà rẹ̀ ni, ohun tí abùkátà rẹ̀ ni. Ó di dandan lọ́dọ̀ wa pé ká ṣe déédé láàrin ara wa, ó fi ṣe pàtàkì. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí ìkà nígbà yìí pé wọ́n nígbà tí Ànábì bá ń wo dígí, tí bá ń wo dígí, ẹ̀rí tó ríra rẹ̀ nu dígí, lára àdúrà tí Ànábì máa sábà ṣe ni pé Allahumma kama hassanta khalki fahassin khuluki sallallahu alayhi wa sallam. Ànábì máa sọ wáyé pé Ọlọ́run ọba o, bó ti dá mi dáadáa báyìí, tí mo dáadáa báyìí, ó dá mi mo pé lára, mo dá lára, mo yáyì, mo séwò, bó ti wá dá mi dáa yìí, à jẹ́ kí wà mí kó dáa bẹ́ẹ̀, kí wà mí dáa bẹ́ẹ̀, ẹ̀rí jẹ́ kí wà mí dáa bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí máa ń sọ nígbà tí ibà ń wo dígí nìní, àdúrà tí Ànábì máa ń ṣe nígbà tí bá ń wo dígí nìyẹn. Kí n tún wílẹ̀ kan sí, ó ní Allahumma kama hassanta khalki fahassin khuluki. N táwa náà gbọ́dọ̀ mú sẹ́nu nìyẹn, táwa náà máa sọ nígbà táwa náà bá ń wo dígí. Àwa nísìnyí táwa bá ń wo dígí nísìnyí, ibi tá a kù sí la máa ń wò. Tó já sí pé àdúrà tí Ànábì ṣe yìí, awẹ́ alákọ̀ọ́kọ́ ọpẹ́ ló mú dání. Allahumma kama hassanta khalki. Ànábì kọ́kọ́ ṣe ìtìrọ́fù fọlọ́run pé ah, Ọlọ́run, wọ́n ló dá mi dá báyìí, wọ́n ló jẹ́ ń yá yìí báyìí, wọ́n ló ṣe apá mi báyìí, wọ́n ló ṣe rí mi báyìí, wọ́n ló jẹ́ ń wà dáadáa báyìí.
Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ fún rẹ Ọlọ́run. Ànábì kọ́kọ́ fi ìwà ìmoore hàn, ó moore sọ́lọ́run, ó sì dúpẹ́ fún Ọlọ́run, kó tó wá fi gbólóhùn àdúrà fi tẹ̀lé rẹ̀. Bá ní kí ni gbólóhùn àdúrà yìí? Ó ní fahassin khuluki, jẹ́ kí ìwà mi pàápàá kó dáa bó ti wà dáadáa yìí, jẹ́ kí ìwà mi wà dáadáa bí bó ti dá mi, bí mo ṣe wà dáadáa yìí, ìwà mi pàápàá bá mi tún un ṣe, jẹ́ wà dáadáa. Lásìkò pé Ọlọ́run ní mo ń túyàn níwà sí. Ọlọ́run mọ́sà tó ẹnì kọ̀ọ̀kan wa níwà sí. Ibi tá a kù sí nínú ìwà wa, Ọlọ́run dákun mọ́sà nà wá ró, mọ́sà tún wa ṣe Ọlọ́run, ọlá tóbi rẹ Ọlọ́run, ọlá agbára rẹ Ọlọ́run. Ìdán èyí ń fi hàn wáyé pé ẹ jẹ́ káwa náà ká mú un sẹ́nu ara wa, ká mọ̀ sọ ibi tá a kù sí, ibi tẹ́lómi gọ̀dé lọ́dọ̀ tiwa. Nígbà tí máa ń wo dígí nísìn, yóò máa wo pé ẹ wo irun ojú tọ́lọ́run ti yọ̀ǹda fún un, irun tọ́lọ́run ti fún un, yóò wò látara pé irun ojú yìí kò tóun, tóun bá fi kún, tóun bá lẹ́mìí fi kún, èyí yóò jẹ́ tún yáyì dáadáa. Ọ̀nà bí ó ṣe gba lẹ́mìí fi kún lòun máa sọ, yóò máa ṣàlékún nǹkan tọ́lọ́run gbé kalẹ̀ lọ́dọ̀ tiẹ̀, bíi pé ó ń sọ fọlọ́run pé Ọlọ́run, ó kú bí tẹ́lẹ̀ tó fi sí i, ta ló fẹ́ fi jọ? Sanabi ló fi jọ ni sallallahu alayhi wa sallam? Sóun ló ṣe bẹ́ẹ̀ lójú rẹ̀ lórí ni? Sóun ló ṣe bẹ́ẹ̀ ló gbọ́nú ọ̀rọ̀ rẹ̀ ni? Sórí kanú síra rẹ̀ ni sallallahu alayhi wa sallam? Ìwà tí ànábì máa ń hù, òun náà la sọ fúnra wa yìí nígbà tí ànábì bá ń wo dígí. Torí pé bẹ́ẹ̀ bá wo dígí, àfà tí ìbá ṣe pọ́lọ́hún pẹ̀lú Olúwa rẹ̀, ó lè tibẹ̀ dá nǹkan míì tó ní jó ní déédéé má. Ẹ wá rí ìwà tí ànábì tọrọ yìí ló fi ní nígbà táwọn àfáà tí wọ́n lọ tí wọ́n bọ̀, wọ́n ní ìwà tí ànábì fi ń béèrè láàrin ní ni pé ń tá mọ̀ sí déédéé, ń tá mọ̀ sí déédéé náà ni ànábì. Déédéé ló jẹ́ ìwà olórí ìwà láyé, òun náà ni déédéé là ń pè ní al-adl, olórí ìwà ní déédéé láyé. Òun náà ló yẹ kí àwa náà ká máa béèrè. Ẹ wá déédéé, ìtumọ̀ rẹ̀ à ń bọ̀ wá lórí ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, ìtumọ̀ ohun tá à ń pè ní déédéé kò yé wọn dáadáa. Ẹlòmíì ń fi dọ́gbadọ́gba ìfi ń pe déédéé. Ẹ̀rí ẹlòmíì rò pé bóyá àbí mímọ́ nìkan ló jẹ́ déédéé là àti dọ́gba. Yẹni àwọn kẹlmátì yìí, al-adlu wal-musawat wal-insaf mutadakhilat, àwọn kẹlmátì wọn kó sínú ara wọn ni. La yatajazza juz'un min al-akhar, a lè fi bí kan lẹ̀ láì lóbi kan, gbogbo ẹ̀ a máa lu papọ̀ mọ́ra wọn náà ni ohun tí a ń pè ní déédéé. Kọ́lọ́ mọ́sà sàlékún mímọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ déédéé yìí, amrun minallahi azza wa jal, Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀, ló ní kí a ṣe déédéé. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run fi ní inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha anil fakhsha'i wal munkar. Ẹ̀rí Ọlọ́run ní òun pa wá láṣẹ pé ká ṣe déédéé o, ní gbogbo pípí tá a bá wà láyé ká máa ṣe déédéé. Ẹ̀rí ya'muru bil adl wal ihsan, ká sì ṣe dáadáa, ká ṣe dáadáa, ká máa wá fún gbogbo àwọn alásùnmọ́gbé wa, wọn tá ń jọ pé ká máa fún wọn níwọ̀ wọn. Ìwọ̀ wọn níbí kì í ṣe owó nìkan, bẹ́ẹ̀ kì í ṣe èrè nìkan, gbogbo nǹkan ló kójọ yányán ní tá ń pè níwọ̀ ẹ̀tọ́. Ẹ̀rí tó pé al-adlu aslan, ń tá pè ní déédéé tẹ́lẹ̀, òun náà ni ká gbé nǹkan síwọ̀ntúnwọ̀nsì, ká gbé hákù ìwọ̀ kó wá, ká gbé lé lọ́wọ́, ká fún kálukú ní ẹ̀tọ́ rẹ̀, ká fún níwọ̀ rẹ̀. Ẹ̀rí ló fi ní Ọlọ́run jásí fún abílẹ̀ kan náà, ó ní wa ita'i dhil qurba wa yanha anil fakhsha'i wal munkar. Ọlọ́run ní ká gbogbo àwọn alásùnmọ́gbé wa, ká fún kálukú ní ìwọ̀ rẹ̀, lẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ̀rí wa yanha anil fakhsha wal munkar wal baghi, Ọlọ́run lé wa sákò níbi àwọn ọ̀rọ̀ bàjẹ́, àbí ká wo nǹkan bàjẹ́, àbí ká sọ̀rọ̀ bàjẹ́, àbí ká ṣèṣe bàjẹ́, àbí ká rìnrìn bàjẹ́, gbogbo ohun tí ń jẹ́ ìbàjẹ́ tó tan mára nǹkan tá a mọ̀ sí obìnrin àbẹ́yìí tó kọjá bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀, Ọlọ́run lé wa sákò lára rẹ̀. Ní wal fakhsha wal munkar, àbí àwọn nǹkan tá a bínú sí tọ́lọ́run kọ̀ pé ká má dé díẹ̀, ẹ dákun ẹja jìnnà sí. Yanha anhu, Ọlọ́run ti lé wa sákò ń bẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àmì tá a bá yé délé ní àti mọ ọ̀pọ̀lọ, àti mọ ohun tọ́lọ́run kọ̀, a sì mọ ohun tọ́lọ́run fẹ́. Ọlọ́run ní òun lé wa sákò ń díẹ̀. Wal baghi, a sì gbọ́dọ̀ ṣàgbére, a gbọ́dọ̀ kọjá àlà, torí bẹ́ẹ̀ bá kọjá àlà, ẹ̀ṣẹ̀ ní í já sí. Bẹ́ẹ̀ bá sì débi tó yẹ kéèyàn dé nínú wà tínú ẹ̀sìn ní dáadáa, ìtúnjá sí ẹ̀ṣẹ̀. Ìkéní àti kejì ẹ̀ṣẹ̀ ni. Dásí pé alwasatiya matluba, ìdẹ̀ni tá ń béèrè ni pé kéèyàn wà níwọ̀ntúnwọ̀nsì nínú ìwà rẹ, nínú ẹ̀sìn rẹ, nínú ìṣe rẹ, ìyẹn gbọ́dọ̀ jẹ́ oníwọ̀ntúnwọ̀nsì. Má di aláṣẹ lékè, Má ṣe ohun tọ́lọ́hun ò ní kó ṣe. Ẹ̀rí kó wá ní òun fi ń tún ṣe ni, kó wá tún ṣe kó lọ bà á jẹ́, àbí kó má débi tọ́lọ́hun ní ká ṣe dé, à má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yẹn gbọ́dọ̀ ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ̀rí elmuhim, Ọlọ́run ní òun pa wá láṣẹ déédéé. Ẹ̀rí a gbọ́dọ̀ gbìyànjú ká jẹ́ òun déédéé láàrin ara wa. Hasan al-Basri, ẹ̀bọ́n tó sọ fún wa ni, ó ní inna Allaha azza wa jalla jama'a lakumul khayr kullahu. Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó kó gbogbo ohun tí ń jẹ́ oore jọ sínú àyà yìí àti ohun tí ń jẹ́ aburú tá a gbọ́dọ̀ jìnnà sí, ó kó gbogbo ẹ̀jọ sínú àyà tá a kà yìí. Béèyàn bá ní déédéé lára, tí bá ń ṣe déédéé, ẹ̀rí inna Allaha ya'muru bil adli wal ihsan, tó sì jẹ́ òní dáadáa tí ń hùwà rí, tó sì hùwà rí sí gbogbo àwọn alásùnmọ́gbè rẹ̀, gbogbo owó wọn ní fún wọn, tó wá jìnnà sí ìwà ìbàjẹ́ nì, ẹ̀rí tó jìnnà sí gbogbo ohun tá a kọ̀ tá a ní ká má dé díẹ̀, tó jìnnà sí àṣelékè albaghi, kọjá àlà lórí èèyàn àbí lórí ẹranko àbí lórí gbogbo ohun tó jẹ́ nínú gbogbo ẹ̀dá Ọlọ́run yányán látòkè délẹ̀. Béèyàn bá lè jìnnà sí, Olúwa ti ṣe kí ni o, Olúwa ti rí, ó ti ráyè rẹ̀ mú, ó sì rí alkiyama rẹ̀, ó ti rí mú. Kọ́lọ́n kó dákun àtayé wa àti alkiyama wa, kọ́lọ́n má jẹ́ kí ọ̀kan bàjẹ́ ní gbogbo ẹ̀. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Ìdílé yìí, fàlà adlu, dédé tẹ̀rí ni wàrásùl al-akhlaq, òun náà ni olórí gbogbo wà yányán, olórí gbogbo wà yányán. Lẹ́fìrí pé àìmọ́ṣe dédé, ẹ rí pé gbogbo nǹkan ó máa dàrú ni, ayé ó máa dàrú ni, ayé ò ní wà dáadáa. Nígbà tí èèyàn bá ti ṣe dédé, gbogbo ó máa dàrú. Látara bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbìyànjú ká jẹ́ òun dédé ní gbogbo àyíká yìí tí a bá ń bẹ, ẹ̀ka yìí tí a bá wà. Wọ́n ní Islam tẹ́rí ni ó kọ́ wa ní bá ti máa ṣe déédé. Islam kọ́ wa bẹ́ẹ̀. Ẹ̀rí jẹ́ sí pé Islam pàtàkì déédé ni. Inú Islam, orígun ńlá kan ni déédé jẹ́. Inú ẹ̀sìn Islam, orígun ńlá kan ló jẹ́. Nínú ìbádà ni, àjọsìn ni, a gbọ́dọ̀ jẹ́ onídéédé. A ní déédé nínú ìjọsìn. Báwo ní déédé nínú ìjọsìn gbà? Báwo ló wà gbà? A gbọ́dọ̀ kọjá àlà. Ntọ́lọ́hun ò ní ká sìn, a gbọ́dọ̀ sìn. A gbọ́dọ̀ ṣe déédé, a gbọ́dọ̀ dojúkọ Ọlọ́run tààrà. Olórí déédé àkọ́ ni pé ká fún Ọlọ́run ní gbogbo owó rẹ̀ àti gbogbo ẹ̀tọ́ ẹ̀ tí ń béèrè lọ́dọ̀ wa. Al-Qur'an sì ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìdàn ìwọ Ọlọ́run, ẹ̀tọ́ tọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ wa ni pé ká máa sìn, ká máa jọ́sìn fún, ká gbọ́nràn fọlọ́run, ká máa jọ́sìn fọlọ́run. Ẹ̀rí bákan náà, ká fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká fún níwọ̀ rẹ̀, ká fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Kí lẹ́tọ̀ọ́ rẹ̀? Òun ni pé ká nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad, ìka àtọ́lá kùmọ̀ lọ́ba, ká nífẹ̀ẹ́ rẹ̀. Bákan náà, ká tẹ̀lé rẹ̀, ń tánàbí sọ fún wa, ká tẹ̀lé rẹ̀. Ìwé mímọ́ tá ń pè ní Al-Qur'ani tí Ànábì fi ń bá a sọ̀rọ̀, ká gbìyànjú ká tẹ̀lé rẹ̀. Ẹ̀rí òun já sí pé a nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad, ìkẹ́ àtọ́lá kùmọ̀ lọ́ba. Èyí jẹ́ déédéé alákọ̀ọ́kọ́ nínú ibi láti kọ́kọ́ gbé nínú, kó tó wá kan gbogbo àwọn ìwọ̀ àti ẹ̀tọ́ kọ̀ọ̀kan tá a gbọ́dọ̀ fún ẹni tí a fún. Tá bá lọ gbé nǹkan tí ò yẹ gbé fún nǹkan, tá lọ gbé fún nǹkan mi, èyí ò jẹ́ déédéé mọ́. Gbogbo ẹni tó gbé ìbádà, tó gbé ìjọsìn rẹ̀, tó gbé fún gi tí ń forí kanlẹ̀ fún, àbó gbé fọ́kúta kan tí ń forí kanlẹ̀ fún, àbó gbé fún yẹ̀pẹ̀ kan tó wọ́jọ tí ń forí kanlẹ̀ fún, àbó gbé fún bàbá kan nínú ilé tí ó pera ẹ̀ ní ṣéwù kan àbí nǹkan kan tí ń forí kanlẹ̀ fún àbí tí ń bẹ́bẹ́ fún, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò jẹ́ òun déédéé mọ́. Ó ti gbé nǹkan míì, ó ti gbé ohun tó yẹ kó gbé fọ́lọ́hun, ó ti lọ gbé fún nǹkan míì. Bẹ́ẹ̀ bá ti jẹ́yàn bẹ́ẹ̀, Olúwa rẹ̀ ò ṣe é dé mọ́, torí pé a sọ pé ká gbé ẹ̀tọ́ fẹ́lẹ́tọ̀, òun ní já sí pé a ṣe déédéé. Ọlọ́mọ sàṣì wá ní ẹni tí ó máa ṣe déédéé. Náà látara bẹ́ẹ̀, ẹ rí i pé déédéé nì ibi tó pàtàkì dé, tó ní o tó lọ́lá dé ni pé Ọlọ́run gan fúnra ara rẹ̀ nígbà tí ó pa wá láṣẹ bí bẹ̀rẹ̀ déédéé ṣíṣe, ó bẹ̀rẹ̀ látòrí pé ká ṣe déédéé fún pẹ̀lú ọ̀tá, àwọn ọ̀tá ẹni, ká ṣe déédéé pẹ̀lú àwọn ọ̀tá ẹni bẹ̀rẹ̀ láti gbé. Tá bá fi mọ̀ pé èèyàn jẹ́ òun déédéé láyé, yóò gbé déédéé látọ̀dọ̀ ọ̀tá rẹ̀. Tó bá lè ṣe déédéé pẹ̀lú ọ̀tá rẹ̀, mashallah, ó ti jẹ́ òun déédéé náà nìní. Ẹ já wò, wọ́n ní inú àwọn ààyè, wọ́n ní tujadu thalatha mawatin idha adala fiha al-insan yasilu ila kimmati al-insaf wal-adl. Àwọn ààyè mẹ́ta kan bẹ tá sí pé bọ́mọ èdè ènìyàn tó bá lè ṣe déédéé láwọn ààyè mẹ́ta nì, wọ́n ní gbogbo ààyè tó kù ló ti máa ṣe déédéé o. Nínú ààyè mẹ́ta yìí, an ta'dila ma'a aduwik, kó o ṣe déédéé pẹ̀lú ọ̀tá rẹ̀. Báwo lè máa ń ṣe déédéé pẹ̀lú ọ̀tá rẹ̀ gbà kó wá ṣe ìsọ́fù pẹ̀lú ẹ̀? Òun ni pé èèyàn gbọ́dọ̀ ṣe zikiru, èèyàn gbọ́dọ̀ ṣe rántí gbogbo aburú tí ń bẹ lára ọ̀tá rẹ̀ nìkan, kó má rántí ire tí ń bẹ lára rẹ̀. Ọ̀tá mi Lóòótọ́ ó jọ́ta rẹ̀ láwọn àyè kan, àmọ́ dáadáa tí ń bẹ lára rẹ̀ a gbọ́dọ̀ rántí ẹ̀. Èyí ń làwa ò ṣe láyé ìní, èyí ń là ṣe láyé tòní. Ó wà lọ́dọ̀ láàrin àwa tá a jẹ́ onímọ̀ tá a pèrò ní àfà, ó wà láàrin wa. Bákan náà ó wà láàrin àwọn tá a jẹ́ onípolitík, ó wà láàrin wa. Bákan náà ó wà láàrin àwa tá a jẹ́ oníṣẹ́ ọwọ́, ń bẹ láàrin wa. Bákan náà ń bẹ láàrin àwa tá a jẹ́ oníṣòwò, ń bẹ láàrin wa. Ló já sí pé a máa sì rántí, nítorí pé a ti jọ ní sọ̀nsọ̀ láàrin ara wa, àjọ ní fanfà láàrin ara wa, láàmà wa rántí aburú ara rẹ̀ nìkan tá à ní rántí oore tí ń bẹ lára rẹ̀. Ọlọ́run sì kọ bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run ní a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tọ́lọ́run fi ní yá ayyuhal ladhina amanu kunu qawwamina lillahi shuhada bilqisti wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa wattaqullaha inna Allaha khabirun bima ta'malun. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam, ó ní ẹ má wo ti pé ẹjọ́ jọ́ta láàrin ara yín, ẹ gbọ́ra yín yé, ẹ gbọ́ra yín yé, ẹ má wo tẹ́lẹ̀ yìí nìkẹ́ fi máa dájọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Ìhun tẹ́ fi dájọ́ ni pé nígbà tẹ́ ẹ bá sọ aburú ara rẹ̀, ẹ sọ dáadáa ara rẹ̀. Ìhun tó ṣe fún yín tí ọ̀dà nì ẹ gbọ́dọ̀ ṣe, ìjọ sí pé yẹn ṣe déédéé. Sọ aburú tó ṣe fún ọ tí ọ̀dà nì, bó ti ṣe gẹ́lẹ́ nì, má fi kún, má wàá fi kún. Mo bá ṣe ìhun tán bù ṣe, ọ wàá sọ dáadáa náà tó ṣe, ìjọ sí pé èèyàn ṣe déédéé. Ìsàmùfin ní tó o bá bẹ̀rẹ̀ sí ṣe déédéé látara ọ̀tá rẹ̀, ìgbà náà láti mọ̀ pé masha Allah ó ń déédéé ni ọ́ nígbà ní. Wa an ta'dilu wa an ta'dila ma'a man huwa ad'af mink imra'atan kanat aw insanan da'ifan. Bákan náà ni pé déédéé ni jẹ́ ó jẹyọ, jẹ́ ó hàn, jẹ́ káyé rí látara ẹni tó jẹ́ ọ̀lẹ lọ́dọ̀ rẹ̀. Ìwọ ni apàṣẹ, ìwọ ni ọ̀gá ilé iṣẹ́, ìwọ lọ̀gá ilé iṣẹ́. Sórí pọ̀ ọ̀gá ilé iṣẹ́ oní gbogbo kúdúrà, oní gbogbo agbára láti ṣe ohun tó bá wù ọ́ lórí ọmọọṣẹ́ rẹ̀, lórí ọmọọṣẹ́ rẹ̀. Nígbà tó o bá gbìyànjú, tó bá lè ṣe déédéé, tó o fún níwọ̀ rẹ̀, ẹ̀tọ́ rẹ̀, tó bá lè péré rẹ̀ fún ní dédé ohun tó bá ṣe níṣẹ́, bóyá owó tó lẹ́tọ̀ọ́ sí ló péré owó náà fún dáadáa, àbí ọ̀rọ̀ tó lẹ́tọ̀ọ́ fún lọ́rọ̀ náà dáadáa, ìgbani ló ṣe déédéé o. Má ní kápá lórí ẹni tó jẹ́ ọ̀lẹ, ẹni tó lẹ tán pé léyìí gbàtẹ́pọ̀ lẹ ni ìyàn jẹ. Tó bá jẹni tí bá yan ọ̀lẹ jẹ, ó tí ì ṣe déédéé o. Tó bá sì ṣe déédéé, mọ̀ pé ó gbẹ̀san àìṣedéédéé rẹ̀ níwájú Ọlọ́run. Torí pé aksu àìṣedéédéé òun náà là ń pè ní zulmu, òun náà ní àbòsí. Wa zulmu zulmatu yawmal qiyama. Ẹ sì mọ̀ pé àbòsí ni kì í ṣe ohun tó dáa. Alábòsí èèyàn láyé kò ní ríbi regbé láyé yìí, lálùkìyàmà kò ní ráyè regbé. Ìsàn àtòdìjẹ́ déédéé náà ní àbòsí, ká má jẹ́ alábòsí èèyàn. Alábòsí èèyàn yóò padà gbẹ̀san àbòsí rẹ̀, bó ti lè wù walau ba'da hin, bó ti lè kó pẹ́ tó, yóò padà jèrè àbòsí ọwọ́ rẹ̀ níjọ́ kan. Tàbí gbogbo ẹni tó yan ọ̀lẹ jẹ, torí pé eléyìí ọ̀lẹ ni kò lágbára, tó ń yàn jẹ, irúfẹ́ níbẹ̀ kì í ṣe déédéé o. Bẹ́yìn náà bá fi làákàyè fi wo lọ lóríṣiríṣi. A ní ọmọ lápèjúwe nísìn ń bẹ níbi iṣẹ́, gbogbo owó rẹ̀ ló fi dùn káwọ látara àwọn pòfẹ́sọ̀ níléèwé àbí àwọn àfáà nílé kéwú, nígbà tí ọmọ lẹ́tọ̀ọ́ sí dárájà kan ní pọ́n kan ọ̀fun ní pọ́n nì, tó ti wá rí pé òun ní kápá lórí ẹ̀, ń tó òun lòun lè ṣe pẹ̀lú pépà rẹ̀. Gbogbo àtà ń lọ correction, àtà gbogbo àwọn ayé ni má rò pé bóyá òun jẹ gbé o, ò jẹ gbé o, eyín òun ṣe déédéé o. Eyín náà ló jẹ́ káyé máa dàrú, àìṣe déédéé ni ló jẹ́ káyé máa dàrú. Tá a bá lè gbìyànjú tá a ṣe déédéé ni, ayé yóò sì ṣe kíni, yóò wà dáadáa. A gbọ́dọ̀ ṣe déédéé. Naam, bákan náà bóyá ẹ wò lápèjú obìnrin nísìn, wá rí pé obìnrin ọ̀lẹ, ìyàwó rẹ ni nínú ilé rẹ, ó wá lẹ kò lágbára kan, kò lẹ́ni tó lè fìràn fi, kò sẹ́ni tó lè, kò lẹ́ni tó lè fọ̀rọ̀ rẹ̀ fi lọ. Báyìí bàbá rẹ̀ ò sí láyé mọ́, ìyá rẹ̀ ò sí láyé mọ́, kò lẹ́gbẹ̀ẹ́ kan mọ́, wọ́n bẹ lábẹ́ àṣẹ rẹ̀, ló wá ń yàn jẹ, ló ṣe déédéé pẹ̀lú rẹ̀, àgbàpọ̀ Ọlọ́run ó jẹ ọ́ níyà o, ó jìyà níwájú Ọlọ́run, torí pé ó ti mẹ́hẹ̀ ń gbà nì. Èyí ń tọ́ ọ bá ṣe déédéé pẹ̀lú obìnrin tọ́lẹ̀ nì, abẹ́ni tí ò níyàn kan, ìgbanilámọ̀ pé mashallah eléyìí ó jẹ́ onídéédé, ó jẹ́ èèyàn tó dáa. Ẹ̀rí ìsàn látara bẹ́ẹ̀ ká gbìyànjú ká jẹ́ onídéédé láàrin ara wa. Ẹ̀rí bákan náà àyè kẹta tá ti mọ̀ pé ó jẹ́ onídéédé, ibi tó ti bẹ̀rẹ̀ déédé rẹ̀, anta àdìlá ma'a munafisik. Ẹ̀rí gbìyànjú kó ṣe déédé pẹ̀lú ẹni tí tẹ́ ń jọ léra yín, tẹ́ ń jọ léra yín lórí iṣẹ́ kan. Ẹ̀rí bóyá ẹ fẹ́ ẹ ń jọ léra yín lórí ìyàwó kan ni, bí wọ́n ti ń fẹ́ lòun náà ń fẹ́, Bí wọ́n ti ń fẹ́ lòun náà ń fẹ́. Má bà á jẹ́ lọ́dọ̀ obìnrin nì, má bà á jẹ́ ń bẹ̀. Bó o ti ń retí aburú rẹ̀ lọ́dọ̀ obìnrin, aburú tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó fi ní má fẹ́ eléyìí nì, máa retí ire dáadáa rẹ̀ pàápàá, máa retí dáadáa rẹ̀. Má ṣàbúrú rẹ̀ nìkan kó sọ fún. Àbí ẹ fẹ́ rajà kan ni, ọ̀rí ní sàbẹ́ ẹ fẹ́ tajà kan ni, má ròyìn dáadáa ara ọjà náà nìkan kó fi tà á, má ròyìn aburú ara ọjà náà pàápàá lẹ́ẹ̀kan náà, kí wọ́n lè mọ méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀, jásí pé èèyàn jẹ́ onídéédé ńgbà ní. Ẹ̀rí nígbà tó bá jẹ́ onídéédé, alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí ohun tá a sọ ni pé máa wík, tó o ṣe déédé pẹ̀lú ọ̀tá rẹ̀, ìyún jẹ́ oníní ení. Wà máa adaf, tó wá ṣe déédé pẹ̀lú ẹni tí fi ń jẹ́ ọ̀lẹ nínú èèyàn, adaf mink, ẹni tí fi ń lẹ jù ọ lọ, tí ò lágbára, tí ò ní kápá lórí rẹ̀, ó ṣe déédé pẹ̀lú rẹ̀. Àbí obìnrin tó fi lẹ jù nínú èèyàn, tó bá lè ṣe déédé pẹ̀lú rẹ̀, tó fún níwọ̀ rẹ̀, tó fún lẹ́tọ̀ọ́ rẹ̀ níbi tó ti bá a. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ni pé ó wá ṣe déédé pẹ̀lú ẹni tẹ́ ń jọ lé nǹkan láti mú, tó o bá Olúwa rẹ̀ lórúkọ jẹ́, ó bá níwà jẹ́, ó ṣe déédé pẹ̀lú rẹ̀, ń gbani láà pé onídéédé ni ó ń gbani. Àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀, ó tí ì jẹ́ onídéédé o, torí pé Ìsìlámù ò ní o ṣàbòsí kó o fi débi tó ń lọ. Dandan ni a gbọ́dọ̀ ṣe déédé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó bá wa sọ pé ká ṣe déédé ní àárín ara wa. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. La ilaha illallah, aláàtúbí Ọlọ́run, ọlájẹkùn sọ Ọlọ́run. Àwa náà ní lọ yìí, a tún bọ̀ lórí ọ̀rọ̀ tí à ń tẹ̀síwájú lórí ẹ̀. Kọ́lọ́ mọ́sá fẹ́ kọ̀ọ̀kan wa máa ṣe. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala ashrafil anbiya'i wal mursalin, sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lórí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa lẹ́ẹ̀kan ni lórí ohun tí a mọ̀ sí déédé. Ẹ̀rí ń tá a pè ní déédé nínú Islam, al-adl wal-insaf fil Islam, wọ́n náà tún pè ní al-adala, ta'ani harfiyan wad'u al-ashiya fi makaniha as-sahih. Òun ni pé ká gbé nǹkan sí ààyè rẹ̀ tó ṣe déédéé rẹ̀ ń tó bá mu. Tá a bá wo alukur'ani nígbà kan, alukur'ani sọ fún wa wípé lidhakari mithlu hazil unsayayn, níbi pé ohun tí ó jẹ mọ́ tó tan mọ́ ọ̀rọ̀ ológun. Ẹ̀rí láàrin ni ẹ̀rí pé ohun tá fún obìnrin, ìdajì ohun tọkùnrin bá gbà náà lóbìnrin ó gbà. Ẹ̀rí àbí níbi pé ká fi obìnrin jẹ́rìí níbi àwọn jẹ́rìí lápèjúwe inú zawájì ni o, àbí ní èwo jẹ́ nínú àwọn jẹ́rìí wọ́n tá bá rí ọkùnrin méjì, obìnrin máa jẹ́ mẹ́rin. Bí tá bá rí ọkùnrin kan, obìnrin máa jẹ́ méjì. Ẹ̀rí jásí pé Ọlọ́run ò ṣe ní dọ́gbadọ́gba láàrin ni pé kọkùnrin máa jẹ́ méjì, kóbìnrin náà sì máa jẹ́ méjì. Èyí tó jẹ́ déédéé rẹ̀ gan Ọlọ́run gbé kalẹ̀ ń bẹ̀ ni déédéé nìyẹn, pé ká fi gbogbo nǹkan ní ìwọ̀ rẹ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀, ohun tó yẹ nǹkan ká gbé fún. Báwo láwa ṣe gbà fi mọ ẹ̀tọ́ tó yẹ kó wá? Àfi ká lọ sídìí ọ̀rọ̀ Ọlọ́run, ká lọ wo ọ̀rọ̀ Ọlọ́run, ká lọ wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, láàfin mọ ibi tí ó yẹ ká gbé nǹkan kọ̀ọ̀kan kà láti gbé sáyé rẹ̀ lájàwọ́ mbẹ́. Torí pé Ọlọ́run ló ní ayé rẹ̀, òun ló rán wa wábi tá a wà yìí, òun ló sì ní àdójúkọ ibi tá à ń lọ, Ọlọ́run náà ló ní. Àgbẹ̀sán ohun tá à ń ṣe lọ́dọ̀ Ọlọ́run láyé yìí, á tún gbẹ̀sẹ̀ ìwájú Ọlọ́run lálẹ́ kìámà. Nígbà tá a bá wá ṣe déédéé lórí ẹ̀, báwo ẹ̀san wo là ń fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run? Ẹ̀san àìṣedéédé, ẹ̀san tó burú ni. Ọlọ́run kún dákun, Ọlọ́run mọ́sá sọ wa ń bẹ̀. Ìdán Islam tẹ̀rí ni ọ̀hà dáadáa, ó ṣe lálàyé fún wa àwọn àlìyá ti tahqiq al-adl, Ó sọ ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún wa. Ó ní alákọ̀ọ́kọ́, al-adlu hadafun asasiyyi lil-Islam. Ó ní déédéé tẹ̀rí ni òun ní pàtàkì àkọ́kọ́ tí Islam fi wáyé. Ó wá gbógun tí wọ́n tá ń pè ní àbòsí ni, àìmọ́mẹ̀tọ́, àìmọ́mẹ́ni tó yẹ ká sìn. Ẹ̀rí wọ́n tí bá ń sìn nǹkan míì tí ò sin lọ́hùn kò ṣe déédéé, bá a ti wílẹ̀ kan ni. Àìmọ́mọ́ ohun tó yẹ ká ṣe, àìmọ́mọ́ ẹ̀tọ́ láàrin ara wa síra wa, ẹ̀tọ́ láàrin èèyàn sẹ́ranko, mímọ́ àìmọ́mọ́ tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, òun ni kíni o, òun ni Islam wá láti wá lé sá kó láàrin àwùjọ. Islam wá lé sá kó láàrin àwùjọ wa. Idan bákan náà, wọ́n tún ní hakikatan anna isnaini min asma'illahi tartabitu irtibatan wathiqan bil adala. Táàfin mọ̀ ní pé àwọn orúkọ ńlá méjì kan bẹ nínú àwọn orúkọ Ọlọ́run, ẹ̀rí, àti àwọn ìròyìn Ọlọ́run tó so mọ́ ohun tá ń pè ní déédéé yìí. Ọlọ́run pè é pé al-adl, inú ìbẹ inú àwọn orúkọ adlu Ọlọ́run ní jẹ́, inú àwọn orúkọ Ọlọ́run ní bẹ. Fasifatu hiya al-adlu wal-muqsit. Ẹ̀rí, káṣe kágbé nǹkan ṣe nǹkan ní dọ́gbadọ́gba, káṣe ní déédéé. Látara bẹ́ẹ̀, Ọlọ́run fi pa ọ́ láṣẹ pé ǹjẹ́ àwa ẹ̀dá ènìyàn ká jẹ́ onídé, ká má ṣe àbòsí láàrin ara wa, ká má ṣe déédéé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọkàn nípa fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo mú wálẹ̀ kan wípé ńgbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ táwọn bá wa sọ nípa àwọn méje tí ó rí gbádùn lálẹ́ kìyàmà, ńgbà tí Ànábì fẹ́ sọ ṣàlàyé nípa wọn, ìmáàmù tó jẹ́ onídéédé ló gbé síwájú níbẹ̀ ni. Jásí pé látara bẹ́ẹ̀ káfílẹ̀ mọ̀ pàtàkì tí ń bẹ fún déédéé gẹ́gẹ́ bí ohun tí à ń bára wa sọ láti ẹ̀yìn bọ̀ wá. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run ṣàṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Al-Qur'an ní wa idha hakamtum bayna an-nasi an tahkumu bil adl. Ẹ̀rí, èyí ń tọ́ka lórí pé bàbá fẹ́ ṣe dáadáa, bàbá fẹ́ dájọ́ láàrin àwọn èèyàn, wọ́n ní ká dájọ́ pẹ̀lú dáadáa, ká fi dáadáa dájọ́. Ẹ̀rí, ìmáàmù sàábẹ̀ wa Abubakar Siddiq, nínú àwọn àkọ́kọ́ Khulafa Rashidin, lẹ́ni tó gba oyè lẹ́yìn ìgbà tí Ànábì Muhammad lọ, ìkẹ́ àti ọ̀làkùnmọ́ lọ bá Ànábì Muhammad, kọlọ́mbà sàlékún ìkẹ́ bàbá wa Abubakar Siddiq. Nígbà tí ó gba oyè, ẹ̀gbọ́n tó sọ, ó ní inni wulitu alaykum walastu bi khayrikum fa in ahsantu fa'inuni wa in asatu faqawwimuni alqawiyyu fikum da'ifu indi hatta akhudha alhaqqa minhu wad-da'if fikum qawiyyu indi hatta akhudha lahu haqqahu. Abubakar Siddiq ló sọ bẹ́ẹ̀, radiyallahu anhu. Ó ní wọ́n fi òun fi jẹ oyè léyìn lérí, kìí ṣe pé òun gangan fúnra ara rẹ̀ ló gbéra rẹ̀ fi joyè. Ibẹ̀ ni adùn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Ẹjá o, ó ní wulitu alaykum, wọ́n fi mí jẹ oyè fún yín ni, kìí ṣe pé mi náà mo fira mi joyè. Nítorí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa pé èèyàn gbọ́dọ̀ du oyè, ó gbọ́dọ̀ du aṣíwájú, ó gbọ́dọ̀ du pé mo fẹ́ jọ̀gá, mo fẹ́ jọ̀gá, ó gbọ́dọ̀ du. Ànábì kọ̀ fún wa. Àyìnmọ́ dùn ní èyí náà ń bẹnu déédéé. Ẹ̀rí, ó ní walastu bi khayrikum, kìí ṣe pé mi ni mo fi ń jẹ́ni tí ń dáa jùlọ láàrin yín o, mi kọ́ ni fi ń dáa jùlọ láàrin yín o. Fa in ahsantu, tí n bá ṣe tó bá dáa, tẹ́ ẹ bá rí dáadáa lọ́wọ́ mi, tí n bá hùwà rí kan tó bá dáa, fa'inuni, ẹ ràn mí lọ́wọ́ lórí ẹ̀, ẹ ràn mí lọ́wọ́ lórí ẹ̀, ẹ jẹ́ mọ́ nítẹ̀síwájú lórí rẹ̀. Ẹ̀rí, èyí ń tọ́ka lórí pé bẹ́yàn bá jẹ́ aṣíwájú tó bá ṣe eré tó dáa, àwa tá a jọmọ lẹ́yìn rẹ̀ a gbọ́dọ̀ máa ṣe ìrànlọ́wọ́ fún lórí ẹ̀ ni. Èèyàn jẹ́ baálé ilé tó hùwà dáadáa, tó ṣe dáadáa, ìyàwó ilé àtọmọ ilé àtàwọn tí ó ń jọ gbélé wọ́n gbọ́dọ̀ máa ràn lọ́wọ́ lórí ẹ̀ ni. Èèyàn jẹ́ olórí ẹbí nínú ẹbí kan, òun baálé ẹbí kan lápapọ̀, tó bá gbégbèsè rẹ̀ kan, ó yẹ kí gbogbo ọmọ ẹbí tó kí wọ́n ṣe kíni, kí wọ́n ràn lọ́wọ́ lórí ìgbésẹ̀ dáadáa. Wa'tasimu bihablillahi jami'a wala tafarraqu. Ọlọ́run kọ̀ fún wa pé ká má ṣẹni wa ní yẹlẹyẹlẹ lórí ìwà dáadáa, lórí ire. Ẹjá jọ kẹnu papọ̀ sórí ẹ̀. Òun ni Abubakar Siddiq ló bá àwọn jàmá sọ yọ kíní àná. Ó ní walastu bi khayrikum fa in ahsantu, tí n bá ṣe tó bá da, fa'inuni, ẹ ràn lọ́wọ́ lórí ẹ̀. Wọ́n ní wa in asatu faqawwimuni, tí n bá wá kù síbì kan bẹ̀ tí ì ṣe kó da, tó bá yẹgẹ lọ́dọ̀ mi níbì kan, fakọ ẹnà mi ró. Ó ní ẹnà òun ró lẹ́ẹ̀kan náà, ẹ tọ́ òun sọ́nà.
Ẹ dákun, ǹjẹ́ àwa lénìí, ǹjẹ́ àgbà títọ́ sọ́nà, ǹjẹ́ àgbà lénìí? Gbogbo àwa aṣíwájú, gbogbo àwa olórí ẹgbẹ́, gbogbo àwa àfáà, àwa lọ́gàálọ́gàá, ǹjẹ́ àgbà títọ́ sọ́nà lénìí? Ẹjá ti bẹ̀ mú o. Kọ́lọ̀n kó dákun, ọlọ́mọsà sàlékún sùúrù ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá yìí tún lọ síwájú, kò dúró mbẹ̀. Ó ní alqawiyyu fikum da'ifun indi. Ó ní ẹni tí fi ń lágbára láàrin yín, ọ̀lẹ ló jẹ́ lọ́dọ̀ tòun o. Hatta akhudha al-haqqa minhu, tó wọ́n fi gba ẹ̀tọ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n fi ṣe kí ni? Wọ́n fi gba ẹ̀tọ́ títí ó fi gbé ẹ̀tọ́ nìkalẹ̀. Tí ò bá tí ì gbé kalẹ̀, a ní fi lọ́rùn lẹ̀, a máa dàlámù títí a fi rí pé a gba ẹ̀tọ́ yẹn kó má jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ́ mọ́ tiẹ̀. A gbọ́dọ̀ kọ́ ni, a gbọ́dọ̀ jẹ́ ó jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ́ mọ́ tiẹ̀. Wad-da'ifu fikum qawiyyun indi hatta akhudha lahu haqqahu. Ẹ wá rí ọ̀lẹ láàrin yín, ẹni tó jẹ́ ọ̀lẹ tí ò lágbára kankan, ó ní alágbára ló jẹ́ lọ́dọ̀ tòun o. Abubakar Siddiq kò ní sọ bẹ́ẹ̀ o, radiyallahu anhu. Ó ní alágbára ló jẹ́ lọ́dọ̀ tòun títí òun ó fi gba ẹ̀tọ́ rẹ̀ fún, yóò fi gbẹ̀tọ́ rẹ̀ dání. Ìdàn látara yìí wọn ni ó fi hàn wá lórí pé a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe déédé láàrin ara wa ní gbogbo kíbi tá a bá ń bẹ. Àwa lé ní pẹ̀lú ìwà wa lọ́dọ̀ wa lé ní nínú lọ́dọ̀ àwa àfáà tá kéwú, lọ́dọ̀ gbogbo àwa tá kọ́ṣẹ́, lọ́dọ̀ gbogbo inú ẹbí ni àbí láàrin ìlú ni, ẹ wo bí tí dédé lọ parí sílé ní, ẹ bí dédé lọ jòkó sílé ní. Àìsí dédé ó ti gba àárín wa kọjá lọ, ó sì wà láàrin wa títún dà wá láàmú, torí pé àìsàn ńlá kan ni àìṣedé yìí jẹ́. Tá a bá lè gbìyànjú tá a rí ìwòsàn lára rẹ̀, ẹ rí gbogbo ayé yóò rọrùn, yóò sì wà dáadáa. Báyìí ti wà ní wúruwúru lénìí, táwùjọ kọ̀ọ̀kan wà wúruwúru lénìí, àìṣedédé ló jẹ́ orí bẹ́ẹ̀ o. Òun ló gbá wa lọ bẹ̀. Ọ̀gá, a gbọ́dọ̀ ṣe déédé. Àwa náà tí wọ́n jẹ́ ọ̀gá lélẹ́rí, àwa náà gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ṣe déédé. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sà kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Látara gbogbo àwọn àlàyé tá a ṣe fúnra wa yìí, ẹ já wò ẹ̀rí tí wájá sí pé èèyàn bá fẹ́ ṣe déédé, báwo lèèyàn lè, irú wa wo lèèyàn lè hù, ọgbọ́n wo lèèyàn fẹ́ ṣe tí déédé yìí ó padà sínú ìgbésí ayé èèyàn lẹ́yìn ìgbà tó ti lọ kú lọ́dọ̀ wa yányán? Báwo la fẹ́ ṣe ìgbà tó fi padà sọ́dọ̀ wa? Wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé ikhtar ayatan aw hadithan aw qawlan ma'thuran min dakhil al-maqal aw muta'alliqan bi khuluqi adl, bi khuluqi al-adl. Wọ́n ní ká gbìyànjú wal insaf, ká gbìyànjú ẹni tí bá ń fẹ́ gbéra ẹ̀ sórí ọwọ́ ṣe déédéé, tí fẹ́ máa ṣe déédéé ní gbogbo ìgbà, ọ̀nà tọ́tọ̀ ní tó fi dẹni tí ó máa ṣe déédéé. Ẹ̀kọ́ yìí ni kó mú dání. Alákọ̀ọ́mẹ́ ni pé kó o gbìyànjú àyà kan àbí hadisi kan tó sọ nípa déédéé, àbí ọ̀rọ̀ kan tó sọ nípa déédéé tí wọ́n ṣe lálàyé fún ọ, àbí tí wọ́n náà kà fúnra ara rẹ̀. Gbìyànjú kó o mú un dání ní gbogbo ìgbà, kó o máa kà á, kó o máa pòrí rẹ̀, kó lápa lára rẹ̀, kó wá ṣe ní ṣìhárù rẹ̀, emblem rẹ̀, kó jẹ́ àwọ̀ tẹ́lẹ̀ fún ọ. Gbogbo ohun tó fẹ́ máa ṣe láyé, máa rántí àyà náà tó mú, máa rántí ẹ̀. Ẹ wo àyà tá a kà fúnra pé inna Allaha ya'muru bil adl wal ihsan. Ẹ̀rí tó bá mú ìlànà inna Allaha ya'muru bil adl, pé Ọlọ́run ló pa wá láṣẹ déédéé o. Béèyàn bá ṣe déédéé, Olúwa rẹ̀ yóò jí àwọn àjọ Ọlọ́run. Àìṣedéé ni yóò gbogbo ohun tó ṣe lẹ́sìn níwà yóò wo gbogbo ẹ̀ yanyan, gbogbo ẹ̀ yóò sì di, yóò kù dànù kó lọ́wọ́ rẹ̀. Wọ́n ní ọkọ́kọ́ mú àyà kan dání, àbí hadith kan dání, àbí ọ̀rọ̀ kan dání tí wọ́n túmọ̀ rẹ̀ fún ọ tó jẹ mọ́ ohun tá à ń pè ní déédéé. Ibẹ̀ ni kò ti gbé kọ́ ọ máa ronú sí ní gbogbo ìgbà, kọ́ ọ máa ronú sí ní gbogbo ìgbà. Bákan náà, ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì tó tún lè gbé bẹ̀, ó ní jarrib bin nafsik, ó ní ibhas bayna asdiqaik aw ma'arifik aw usratik wa kun adilan ma'ahum. Gbìyànjú kó wá dánwò nínú ẹbí rẹ, ẹni tí ìwọ̀ rẹ̀ kan bẹ lọ́dọ̀ rẹ̀ tó yẹ kó gbé fún, bóyá ọmọ eke ni, tí ọmọ eke pàpà níwọ̀ tí ó gbà lọ́dọ̀ àgbàlagbà, àbí bóyá àgbàlagbà ni tó fún níwọ̀ rẹ̀ nínú ẹbí rẹ̀, kó bẹ̀rẹ̀ sí máa dánwò, kó máa rántí àyà tó mú dání nì àbí àdìs tó mú dání nì kó fi lọ hùwà, àbí lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan, ẹ̀rí bóyá ọ̀rẹ́ rẹ̀ ní ń jẹ́ èèyàn pàtàkì lọ́dọ̀ rẹ̀ tó ròyìn dáadáa rẹ̀ tán bùṣe, aburú rẹ̀ tí ọ̀dà náà ó mú wáyé lọ́dọ̀ ẹni tó nífẹ̀ẹ́ sí, má fi dáadáa rẹ̀ nìkan fi tì sínú tí ò yẹ kó tì sí. Ẹ̀rí kó gbìyànjú kó lo ìwà déédéé Láàrin ìwọ àti ọ̀tá rẹ̀ kan, àbí tó rí pé eléyìí ọ̀tá àwọn ló jẹ́, ó wá ṣe déédéé bẹ́ẹ̀, ó wá bó tí ń ròyìn aburú rẹ̀, bẹ́ẹ̀ náà ló ń ròyìn dáadáa rẹ̀. Ẹ̀rí má ní pé ó ṣe tanfiz àyà tó kà, ó mú dé gbangba kodoro báyìí, ń tọ́ ka inú àyà ni àbí inú hadith tó ka ni, ó ṣe láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, nínú ìlú, ó lò ó ṣe déédéé nì. Ẹ̀rí ó jẹ́ ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, shajja ghayraka ala khuluqil adl wal insaf. Máa wá ran àwọn ọmọ ìyá rẹ̀ àbáwọn ẹlòmíì náà, máa ràn wọ́n lọ́wọ́ lórí báwo làwọn náà ó ṣe gbàjẹ́ onídéédé tí wọ́n sì máa hùwà déédé. Máa lé wọn sákò níbi tá a mọ̀ sí àbòsí, lé wọn sákò ńbẹ̀, kó wá darí wọn síbi ìwà dáadáa, ìwà déédé nì. Máa kọ́ wọn déédé ṣíṣe, nítorí kí déédé ṣe kó lè padà gbalẹ̀ dáadáa. Lẹ́yìn wá gbà náà, látara bẹ́ẹ̀, ọmọ déédé ṣíṣe yóò mọ bẹ́ẹ̀ nù gbèsè ayé rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, wọ́n ní la tu'ammim, iyyaka wa ta'mim, fala yujadu shay'un yaj'alu al-insan yabta'idu 'an al-'adl wal-insaf ghayr at-ta'lim, ghayr at-ta'mim. Wọ́n ní gbìyànjú má jẹ́ni tí ń pa, tí ń dájọ́ papọ̀ níjọba ilẹ̀ kan náà. Ẹ̀rí tó rí nǹkan ṣoṣo, nǹkan ẹ̀kan ṣoṣo lára èèyàn tó fi hàn gbogbo èyí tó kù tó wà ní bó ti rí náà ni là yànnà náà ẹ̀ tán sọ́tọ̀tọ̀ kó wò ó ná, o tí yẹ nǹkan náà wò, àwòrán kan ṣoṣo lórí ló wá ti dájọ́ bẹ́ẹ̀, má jẹ́ yàn bẹ́ẹ̀. Bóyá ọ̀rọ̀ ló sọ lásán, ọ̀rọ̀ rẹ̀ ló gbọ́ ló fi dájọ́, bóyá wọ́n sọ̀rọ̀ rẹ̀ fọ́ ló fi dájọ́, má jẹ́ níbẹ̀. Tó bá jẹ́ níbẹ̀, o ní ní dédé lára o. Máa fara balẹ̀ náà, jẹ́ kí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ kó o tún mọ ibi tọ́ lọ́nu ọ̀rọ̀. O bá gbọ́ tọ̀tún, o gbọ́ tòsì náà, mọ̀ pé ó ti ṣẹlẹ̀ nígbà ayé àwọn ànábì Ọlọ́run, bí wọ́n ti ń gbọ́rọ̀, bí wọ́n ti ń dájọ́, wọ́n náà lọ ọbẹ̀, farabalẹ̀ kó o fi gbọ́ ohun tó tún sọ, gbọ́ ohun tó ti sọ, kó o tó mọ ohun tó sọ jáde inú ọ̀rọ̀, òun ní fi ń dáa jùlọ. Bákan náà, ìgbésẹ̀ aláàkárùn bẹ̀ tó fi di onídéédé, òun ní kíni o? Àdúà. Máa wá sí àdúà lóòrèkóòrè ní gbogbo ìgbà, máa bẹ lọ́hùn kọ́lọ́hùn kó fún ọ ní déédé, torí pé èèyàn máa ń tọrọ kọ́lọ́dọ̀ Ọlọ́hun ni. Gẹ́gẹ́ bí àdúrà Nabi Muhammad sallallahu alayhi wa sallam tí ma ní Allahumma ihdini li ahsan al-akhlaq. Ọlọ́run fún mi níwà tí fi ń dáa jù nínú wà, fún mi níwà tí fi ń dáa jù nínú wà. Ìwà tí sì fi ń dáa jù náà, òun náà ní kíni o? Òun náà ní déédé. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàkọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ sí látúbí Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Lára ohun tó fi jẹ́ onídéédé, òun ni pé máa gbé gbogbo nǹkan tó lè tọ́, gbogbo nǹkan máa gbé sáyé rẹ̀, máa fi gbogbo nǹkan sáyé rẹ̀. Òun ní fi ń jẹun, èèyàn fi máa jẹ́ onídéédé. Máa gbé nǹkan sáyé rẹ̀, kó máa gbé síwọ̀n tó wọ̀n sí ní fi ń dáa jùlọ. Ẹ̀rí, má gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ́ fẹ́lòmíì. Ẹ̀rí náà ní fi máa jẹ́ pé Olúwa rẹ̀ jẹ́ onídéédé. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa ṣàkọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Nínú àwọn majalatul adl, ibi tá a ti gbọdọ̀ bá déédéé, tá a gbọdọ̀ ṣe déédéé, alákọ̀ọ́kọ́ ni pé adlul wali awil wali, olórí gbọdọ̀ jẹ́ onídéédé. A gbọdọ̀ bá déédé lọ́dọ̀ ẹni tó jọ̀gá. Ọ̀gá ìlú ni, ọ̀gá ibi iṣẹ́ ni, ọ̀gá ilé kan ni, a gbọdọ̀ bá déédé lọ́wọ́ rẹ̀. Wọ́n yọ̀ǹda fún kó lo àwọn olódodo. Tá a bá rí i pé ń lo ẹni tí í ṣe olóòótọ́, ká jẹ́ ó mọ̀ kó lè jìnnà sí, nítorí pé àwọn ẹni tí ń bá wọn lò, àwọn mustasharun, àwọn conseiller, àwọn onímọ̀ darí ọ̀pọ̀lọpọ̀ aṣíwájú. Ọ̀gá ìlú ni, délégué ni, baálé ilé ni, irú ìran èèyàn tó wù kó jẹ́, tí bá ti ń jẹ́ olórí, tí ń jẹ́ ọ̀gá, ó gbọ́dọ̀ ṣe déédé. Tí ò bá ṣe déédé, ayé ò ní létò, àyè náà ò ní rọgbọ, kò ní wà dáadáa, ìlú náà ò ní wà dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, al-adlu fil hukmu bayna nas. Tá a fẹ́ dájọ́ láàrin èèyàn, ẹ dákun, ẹ jẹ́ á ṣe déédé. Al-Qur'an fi ní wa idha hakamtum bayna nas an tahkumu bil adl. Ọlọ́run ní tẹ́ bá fẹ́ dájọ́ láàrin èèyàn, ẹ ṣe déédé láàrin wọn o. Ẹ má wò pé ó súnmọ́ mi, ẹ má wò pé ọmọ mi ni àbí ìyàwó mi ni Àbẹ́bí àbára mi ni. Là, bó ti jẹ́ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe. Ẹ̀rí bákan náà, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, wọn náà ni wọ́n ní al-adlu ma'a zawja, al-adlu ma'a zawja, ká ṣe déédé pẹ̀lú kíni? Pẹ̀lú láàrin àwọn ìyàwó, láàrin ìyàwó ká ṣe déédé. Àwọn ìyàwó méjì ni wọ́n, mẹ́ta ni wọ́n, ká gbìyànjú ká ṣe déédé láàrin wọn, fi nafaqa aw fi sakan aw fi mabit. Ká rí pé a ṣẹ̀tọ́ a fún ọ̀kọ̀ọ̀kan nu wọn níwọ̀ wọn, lẹ́tọ̀ọ́ wọn. Ẹ̀rí níbi ká náwó sí wọn lérí ni, ẹja ṣe lórí ibẹ̀. Níbi kí a wá ibùsùn fún wọn ni, Ẹ jẹ́ á ṣe déédéé lórí ẹ̀. Níbi oorun ní, ẹ dákun, ẹ jẹ́ á ṣe déédéé bẹ̀. Àwọn àyè tí ẹ̀dá gbọ́dọ̀ ṣe déédéé náà nìní. Tá a bá ṣe déédéé bẹ̀, àwùjọ náà ò ní wà dáadáa, kò ní tòrò, torí pé Al-Qur'ani bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ní wa in khiftum alla tuqsitu fil yatama fankihu ma taba lakum minan nisa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wa in khiftum alla ta'dilu fawahidata aw ma malakat aymanukum. Ẹ̀rí pé déédéé ni ó ní ká gbìyànjú ká ṣe, àmọ́ tá a bá lè ṣe déédéé o, ó ní ká fẹ́ ọ̀kan. Ọlọ́run bá wa sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀. Ẹ wá rí níbí yìí, àwọn ẹlòmíì wọ́n máa ń mú ni nígbà tẹ́mi bá fì síbì kan pé ó ṣe déédéé. Ìfẹ́ Ọlọ́run ló nífẹ̀ẹ́ lọ́dọ̀. Ìfẹ́ obìnrin lọ́kàn ọkùnrin kò lè jẹ́ ara kan náà. A lè fẹ́ràn àwọn obìnrin tó bá lára kan náà, àmọ́ a gbìyànjú a máa ṣe déédéé náà ló di wọn bá a ti lágbára mọ́ láàrin wọn. Àmọ́ pé ìfẹ́ wọn ó jẹ́ kan náà láyéláyé, nítorí pé ìwà wọn ò jọra wọn, bọ́lọ́run ti dá wọn, wọn ò jọra wọn, ìṣesí wọn ò jọra wọn, ọ̀rọ̀ sísọ wọn ò jọra wọn. Ẹlòmíì ó lè páàsì ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀, ó lè páàsì ìṣesí lọ́dọ̀ rẹ̀, ó lè páàsì ìwà lọ́dọ̀ rẹ̀, ó lè páàsì ìnáwó lọ́dọ̀ rẹ̀, gbogbo ẹ̀ ló fi páàsì lọ́dọ̀ tiẹ̀. Tọ̀hún ni ó lè jẹ́ ìdajì ìwà tẹ́ni ti bí ní lóní. Èèyàn náà sì ní wa, abara ni wá, ẹran ní ń bẹ lára wa. A máa wá ní mẹ́ìlú ọkàn náà máa fi díẹ̀, ìfẹ́ ọ̀kan máa gàlábà lórí ìfẹ́ ọ̀kan. Èyí ń bá láìfín tọ̀bíyà ìsàníyà lórí bẹ́ẹ̀. Àmọ́ déédéé ni a máa gbé ẹ̀tọ́ wọn, ẹ̀tọ́ wọn, ẹ̀tọ́ kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ fi dùn wọ́n. A gbọ́dọ̀ gbé ẹ̀tọ́ ilé ìfẹ́lẹ́ yìí, a gbọ́dọ̀ gbé ẹ̀tọ́ ilé ìfẹ́lẹ́ yìí. Alhubbu níbí, ìfẹ́ wàlùmọ̀wádà tá ń sọ bí, ó yàtọ̀ sí ohun tá ń pè ní déédéé tá ń sọ lórí ẹ̀ wá lọ. Kì í ṣe ara kan náà. Ìdí ni pé àwa tá a jẹ́ lọ́kọláya àbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àwọn ìyàwó tí ì ṣe wọ nìkan ní bẹ́ńbì kan, méjì ní mẹ́ta ní ní, ó wá rí i pé ọkọ yín, baálé yín, ó nífẹ̀ẹ́ obìnrin míì jù ọ́ lọ, ó nífẹ̀ẹ́ ìyàwó míì jù ọ́ lọ. Ń tó ṣe ni pé nǹkan méjì ni ó dojúkọ, nǹkan méjì ni ó dojúkọ, má jẹ́ pé mẹ́ta. Kí ni nǹkan méjì ni? Nǹkan àkọ́kọ́ ni pé taghayyar, ìwọ náà yí padà nínú àwọn ìṣesí rẹ tó jẹ́ kí ìfẹ́ náà mọ́ wọ̀ ọ́ lọ́kàn. Bóyá ọ̀rọ̀ rẹ ó wà arrogant, ọ̀rọ̀ rẹ ò dá, bóyá oúnjẹ rẹ ló ṣe kó dá, bóyá ṣesí rẹ ni kò dá ni, bóyá nǹkan ni kò dá níbẹ̀, ó gbọ́dọ̀ gbìyànjú tó jìnnà sí i, ó tún bẹ̀yẹn ṣe, ó tún ṣe dáadáa. Ọ̀rí nísìn. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé àdùn à wá dojú kọ Ọlọ́run ọba tó ní òun náà ní fi ìfẹ́ sáàrin ẹ̀ méjì. Òun ló jẹ́ kí ọkọ nífẹ̀ẹ́ nítọ̀hún ju ìfẹ́ tí ọ lọ. Ọlọ́run náà ní ó dojúkọ. Má wọ̀ ọ́ kiri kó o fi máa léhun tá ń pè ní ìfẹ́ lọ́dọ̀ ọkọ rẹ, má wọ̀ kiri, má sọ̀gùn káàkiri, dúró sójú kan náà jẹ́ ní fi ń dáa jùlọ. Àmọ́ ó túnra rẹ níwà ṣe, túnra rẹ níwà ṣe, kó gbìyànjú kó sì máa bẹ Ọlọ́run, kó máa ṣàdúà. Ó rí pé insha Allah ìfẹ́ ni yóò dé. Níbí yìí ẹ jẹ́ á mọ̀ pé déédéé lọ̀tọ̀ níbí yìí o, kẹ́mi fì lọ síbì kan lọ̀tọ̀ látara ìwà tẹ́niyẹn ń hù sólúwa rẹ̀, àmọ́ ìyún ò ní kọ́ ọmọ ṣe déédéé. Ẹ̀rí bákan náà, inú tó tún lẹ́tọ̀ọ́ ibi tá ti bá dé ni pé bainal abna, a gbọ́dọ̀ ṣe déédéé láàrin àwọn ọmọ tá a bí, ká gbìyànjú ká dé láàrin wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní fattaqullaha wa adilu bayna awladikum. Ànábì ní ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sì ṣe déédéé láàrin àwọn ọmọ yín, ẹ ṣe déédéé láàrin wọn. Ẹ̀rí, ẹ má tọ́ ọ̀kan kẹ́ ẹ fọ̀ kan lẹ̀, gbogbo wọn ni kẹ́ ẹ tọ́, gbogbo wọn ni kẹ́ ẹ fi alukurani fi tọ́ lẹ́nu. Ìwọ wá lọ kéwú, ìwọ wá lọ kọ́ṣẹ́, ẹni tí ń lọ kọ́ṣẹ́ ní kó tó lọ kọ́ṣẹ́ kóun náà ti ké alukurani. Má jẹ́wọ́ rẹ̀ tó ìbáàdà àmà ni ó kárí gbogbo aláṣẹ ìjọsìn fọlọ́hun. Nígbà tọ́mọ rẹ̀ ò bá máa alukurani ké, nígbà tí ó mọ̀ nípa wáàsí díẹ̀díẹ̀, tí ó mọ̀ hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó fún ní tarbiya Islamiyya láti pìlẹ̀ wá, báwo ló ń fẹ́ lọ́dọ̀ rẹ̀? Wá ní ẹ̀yọ̀kan yìí wá lọ kéwú, ó ti tó ẹ̀ kò tó o. Èyí ẹ gbọ́dọ̀ ṣe tààmímọ̀ oore yìí ń bẹ̀. Ẹ̀rí fáwọn ọmọ a bá fẹ́ raṣọ fún wọn, ẹ̀rí kátó pẹ́ lómi nísìnyí, lára ohun tá à ń sọ náà ni pé déédéé yìí kọ́ lè yìí tá a fẹ́ sọ yìí. Ọmọ mi gùn, yóò lo ọ̀pá aṣọ mẹ́rin. Ọmọ mi ọmọ eke ni, òun ó lo ọ̀pá aṣọ méjì. Wá ní mo fẹ́ ṣe déédéé, ń ra àpá mẹ́rin fún tọ̀hún ni, ń ra ọ̀pá mẹ́rin fẹ́lẹ́ yìí ni. Lá, èyí ń jẹ́ déédéé o. Àwa tá a jẹ́ ìyá àwọn ọmọ yìí ni ká ṣàkíyèsí. A ní ohun tẹ́ kan lẹ́tọ̀ọ́ sí ni ká fún un. Ẹni tó kúrú ni, ohun tó lẹ́tọ̀ọ́ sí ni kó gba ọ̀pá méjì. Ẹni tó gùn ni, ohun tó ń lẹ́tọ̀ọ́ sí ni kó gba ọ̀pá mẹ́rin. Ẹ̀rí gbogbo yìí ni a gbọ́dọ̀ ṣàkíyèsí lára rẹ̀, torí pé ohun tá à ń pè ní ni pé ká fún kó wá níwọ̀ rẹ̀, ká fún ní ẹ̀tọ́ rẹ̀ náà là ń pè ní déédéé. Ká gbìyànjú ká ṣe déédéé láàrin àwọn ọmọ wa, ó ṣe pàtàkì. Ká má yíyà kan sọ́tọ̀ láàrin ara wọn.
Ká má wò wọn, ká sì má wò ṣe wọn, ká rí pé àwa ṣe déédéé láti fi jọ́sìn fún Ọlọ́run náà ní fi ń dáa jùlọ. Ọlọ́run yóò kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ sí i. Bákan náà, lára ibi tá a tún ti bá déédéé, wọn náà ni al-adlu fil kayl wal mizan. Ẹ̀rí Ọlọ́run níbi gbàtà fẹ́ wọn nǹkan, ká jẹ́ òní déédéé. Yálà ẹni tá a fẹ́ wọn nǹkan fún bẹ́ẹ̀ ni, yálà kò sí bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ á ṣe déédéé ńbẹ̀, káwọn kó kún ní fi ń dáa jùlọ. Àwa tá ń ta nǹkan, ká gbé láti bí àwọn ọ̀pá aṣọ tá ń wọ̀n, àwọn nǹkan tá ń fi ẹrẹ̀bẹ́ tà, bí tá ń fi òṣùwọ̀n kan fi tà, gbogbo àwọn kinní nì ká ṣe àkíyèsí lára rẹ̀, kárí pé ń pé nígbà tá a bá fẹ́ gbé kalẹ̀, kárí pé ń pé ó sì wà dáadáa. Òun ní fi ń dáa jùlọ, torí pé Ọlọ́run ṣẹ́bi lé gbogbo àwọn ẹni tí ń dín òṣùwọ̀n kù, ló fi ní bisimilahi Rahman rahim wailu lil mutaffifin. Ẹ̀rí Ọlọ́run ṣẹ́bi lé wọn, gbogbo ẹni tí ń dín òṣùwọ̀n kù láyé, Ọlọ́run ní ire ò ní súnmọ́ wọn. Gbogbo ẹni tí ire ti súnmọ́ nù wọn, ire náà yóò jìnnà sí, kò ní ní lọ́wọ́ mọ́, yóò jìnnà sí. Ẹ̀rí ó dọ́wọ́ ẹni kọ̀ọ̀kan wa. Bákan náà, al-adlu ma'a ghayril muslimin, a gbọ́dọ̀ ṣe dé pẹ̀lú àwọn tí wọn ò jẹ́ mùsùlùmí. Àsán pé kò jẹ́ mùsùlùmí ni kò ní kò ṣàbòsí ẹ o, kò ní kò jẹ́ ìwọ rẹ̀ mọ́ tiẹ̀ o, kò ní kò jẹ́ dáadáa rẹ̀ kan mọ́ tiẹ̀ o. Ó gbọ́dọ̀ gbé ẹ̀tọ́ rẹ̀ fún. Ẹ̀rí níbi àyàtọ̀ ń ní pé yá ayyuhal ladhina amanu kunu qawwamina lillahi shuhada bil qisti wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa wattaqullaha inna Allaha khabirun bima ta'malun. Idan a gbọ́dọ̀ tara pé eléyìí jẹ́ ó jẹ́ lẹ́sìn míì, kò jẹ́ mùsùlùmí, ká tara bẹ́ẹ̀ pé a máa jẹ ìwọ rẹ̀ mọ́ tiwa. Ẹ dákun, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ o. Dédé ó ṣe pàtàkì nínú gbogbo àyíká yìí tí a bá ń bẹ, kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe. Ẹ wo àwa àwọn tí wọ́n jẹ́ olówó, ẹ̀rí àwọn nídìí déédéé tiwọn, àwọn onímọ̀ náà gbọ́dọ̀ ṣe déédéé tiwọn. Kálukú gbọ́dọ̀ wà láyé rẹ̀, onímọ̀ àgbésáyé ìmọ̀ rẹ̀. Nígbà tí àwa olówó bá ń lọ wọnú abala àmọ̀, táwa ò sì kọ́ ìmọ̀ àti wúru déédéé ńgbà ní déédéé ò sí bẹ̀ mọ́. Àbígbà táwa onímọ̀ náà bá lọ wọ àárín àwọn olówó, tá a bá ń dà wọ́n rú, àti wúru bẹ̀ ní déédéé ò sí bẹ̀ mọ́. Ẹ dákun, ẹ jẹ́ á fi ètò sí i, nítorí pé Ọlọ́run bùkátà dé lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba tó ní ayé tó sì ní ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ò nípa lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Èyí tí a rí mú wà ní nínú ṣíṣe déédéé tí Ọlọ́run fi bá wa sọ̀rọ̀, tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà sì bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe déédéé ní gbogbo àyíká ìta bá ń bẹ. Àáfà kó ṣe déédéé nílé kéwú, ọmọ kéwú náà kóhun náà ṣe déédéé, kọ́kọ́ ìyàwó ṣe déédéé nílé, kíyàwó náà ṣe déédéé nílé, ní gbogbo àyíká ìta bá wà láyé. Ẹ dákun, ẹ jẹ́ á fi déédéé sínú ẹ̀, torí pé ohun tí ń jẹ́ káyé máa wúrù léni, òun náà ni àìṣe déédéé ń jẹ́ káyé máa wúrù. Nígbà tí ọmọ bá fẹ́ gba ipò ìyá, ipò bàbá rẹ̀, ó fẹ́ gba ipò bàbá rẹ̀, ó fẹ́ lo idà tí bàbá rẹ̀ ń lò, tí bàbá rẹ̀ ò sì gbé kalẹ̀, ẹ rí i pé ayé ọmọ dàrú. Nígbà tọmọ kí ò bá mọ ẹ̀tọ́ rẹ̀, kò mọ́wọ́ rẹ̀, àfáà kan ò mọ́wọ́ rẹ̀, ẹ rí i pé ayé ọmọ dàrú, ayé ò ní tò. Gbogbo bí tí bá ti ń dàrú láyé, déédéé ni ò sí ń bẹ̀ o. Inú ilé tí ń dàrú, láàrin lọ́kọ láyà tí ń dàrú, déédéé ò sí ń bẹ̀ ni. Àdúgbò tí ń dàrú, déédéé ò sí ń bẹ̀ ni. Oyè tá a jẹ tí ń dàrú, déédéé ò sí ń bẹ̀ ni. Ẹ̀rí gbogbo ohun tí déédéé bá ti wà nú ẹ̀ láyé, ohun tí ó máa dáa ni o, ohun tí ò ní bàjẹ́ láyéláyé ni. Ọlọ́run kó dákun, Ọlọ́run má sàṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illa Allah, tóbi Ọlọ́run, alájẹkan ṣo Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin, wa ila al-liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا.